Good day. Thank you for joining the MIDDAY NEWS on BCOS Television. I am Pelumi Asende. The federal government has commenced moves to address fiscal and policy bottlenecks undermining Nigeria's paper manufacturing industry. It said the move is part of effort to boost local production, create jobs, and reduce the country's dependence on imported educational materials. Minister of State for Industry, Senator John Enoh, disclosed this during a factory tour and stakeholders roundtable with major paper manufacturers. The companies had raised concerns over what they described as unfair competition from imported paper products and textbooks. According to him, Nigeria loses an estimated 250 billion naira annually through the continued importation of textbooks that could be produced locally. The minister said the challenge was largely a fiscal policy issue, stressing that the Ministry of Industry, Trade and Investment would engage the Ministry of Finance and Coordinating Minister of the Economy to review the existing duty structure affecting the sector. The Oyo State Governor, Engineer Seyi Makinde, has expressed readiness to listen to the demands of the bandit who unleashed terror and abducted pupils and teachers in Orire local government area of the state. Governor Makinde stated this during a press conference held at his private residence in Kolapo Ishola Estate, Ibadan. The governor, who maintained that his administration would never give in to terrorism, pledged that the state government will do everything within its capacity to ensure the safe release of the abducted pupils and teachers. Details are presented by the governor's office correspondent, Olalekan Sulaiman.
Addressing journalists during a press conference held at his private residence in Ibadan, the Oyo State Governor, Engineer Seyi Makinde, described the situation as fluid and difficult, noting that security operations are still ongoing to ensure the safe release of the abductees. Governor Makinde disclosed that seven secondary school students from Community High School, Ahoro Esinele, 18 pupils from First Baptist Church Nursery Primary School, Yawota, as well as seven teachers were abducted during the attack.
As a government, we will not give in to terror. We will do everything to ensure that our children and their teachers are returned safely. And I'm also saying this to the group. Just whatever it is. So whatever it is they demand, we're ready to listen to them, address the ones that we can address as a state government, but the children and their teachers must be released timely.
Speaking on the surveillance aircraft procured by the state government, Governor Makinde disclosed that the aircraft have already arrived in Nigeria from China and are currently at the Nigeria Air Force Base in Lagos, where contractors are reassembling them ahead of their operational deployment.
The surveillance aircraft, they've arrived in the country. They are at the Nigerian Air Force hangar in Lagos, being reassembled. The manufacturer from China, they arrived in country about 3 days ago. They should have about 2 weeks, roughly, to finish their work. So I can say conclusively that those surveillance aircraft should be in operation on or before the end of June. However, we were proactive. We wanted to be able to cover the borderline, between Oyo State and Kwara, and also the international border between Oyo State and the Republic of Benin.
Describing the situation as sensitive and urging people to report responsibly, Governor Makinde disclosed that the state government has established an operational center at the state police headquarters to provide necessary information and coordinate responses. Olalekan Sulaiman, BCOS News.
Meanwhile, the Oyo State Governor, Engineer Seyi Makinde, has confirmed that 7 teachers were abducted during an attack on Community High School, Ahoro Esinele, LA Basic School, Ahoro Esinele, and First Baptist Church Nursery and Primary School, Yawota, in Orire local government area of the state. The governor appealed to the residents and families of teachers and pupils abducted to remain calm, assuring that the government and security agencies are fully handling the situation. Governor Makinde disclosed this during a press briefing held at his private residence in Kolapo Ishola Estate, Ibadan.
Briefing journalists on the current situation following the attack allegedly carried out by suspected bandits on Community High School, Ahoro Esinele, LA Basic School, Ahoro Esinele, and First Baptist Church Nursery Primary School, Yawota, in Orire local government area of the state. The Oyo State Governor, Engineer Seyi Makinde, confirmed that 7 teachers were abducted during the attack, while one teacher was reportedly killed in their custody, according to a video circulating on social media.
What we know right now is that 7 teachers in all are involved, were abducted, and unfortunately we got a video this morning that one of the teachers, I understand the maths teacher, was killed by the terrorists. We are not taking this lightly. I want to appeal to everybody, citizens, residents, in particular of Orire local government and the rest of the Oyo State. I want to appeal that we're doing everything within our power to ensure that this we resolve quickly and we bring our children back safely.
He further stated that 2 operatives of the Western Nigeria Security Network, codenamed Amotekun Corps, sustained injuries during the attack and are currently receiving treatment at the hospital.
After the incident, Amotekun, the police, the military, hunters, non-state actors were mobilized to go after the terrorists, and it was along that line that they ran into improvised explosives, and then some of the Amotekun operatives were wounded.
Governor Makinde also revealed that 6 members of the community suspected to have connection with the attack have been arrested and are currently undergoing interrogation as part of the ongoing investigations into the incident.
The information available from the Commissioner of Police, about six individuals have been arrested within the locality. Some of them, we believe they are perhaps informants or people running logistics for the terrorists. And also three individuals of interest have also been arrested by another security outfit within the state. We're putting all of this information together to make some sense out of it. But the bottom line is that if there is no government presence, the people will want to bend them to deal with the terrorists.
While condoling with the families of those who lost their loved ones in the attack, Governor Makinde assured residents that the state government will provide daily updates until the situation is completely brought under control.
One or two briefings should see us out of this situation. But the people have the right to know what we're doing. And we will try our best not to reveal any tactical operational trajectory.
Security chiefs and security advisors to the governor were also in attendance at the briefing. Olalekan Sulaiman, BCOS News.
BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. Also, BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, security is everybody's business. If you see something, say something. And that ends the media news. Thank you for joining us. Good afternoon.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Olúyọ̀lé 98.5 FM Ìbàdàn. Ajílété 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè Ògùn 96.3 FM Alága. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
Do you know that goods and services being produced in the country are world class? Do you also know that goods and services being offered are cheaper when compared with foreign products without compromising standards? Why therefore do you condemn and devalue homemade goods to the advantage of foreign manufacturers? Let's change our attitude, patronize homemade goods and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS.
Ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí làmú wa fún yín. Adémọ́lá Balógun lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ ilẹ̀ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti fi mójútó àwọn ìṣòro tó ń kojú ìpèsè bébà lórílẹ̀‐èdè yìí. Ó ní ìgbésẹ̀ ọ̀hún ló jẹ́ ara yan láti lè jẹ́ kí ìpèsè nǹkan lábẹ́lé kí ó tún gbèrú sí i, tí yóò sì tún lè pèsè iṣẹ́ fún àwọn ọmọ ilẹ̀ yìí. Bákan náà ni yóò tún mú àdínkù bá gbígbé ara lé àwọn nǹkan èyí tó jẹ́ nǹkan èlò ìkẹ́kọ̀ọ́ èyí tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè. Mínísítà kejì fún ọ̀rọ̀ iléeṣẹ́ ńláńlá nílẹ̀ yìí, Sẹ́nẹ́tọ̀ John Ehoi, ló sọ̀rọ̀ yìí lásìkò tí ó ṣe àbẹ̀wò káàkiri sí àwọn iléeṣẹ́ kan èyí tí wọ́n ń pèsè ìwé nílẹ̀ yìí àti ìfarakínra pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn lórí ìpèsè bébà lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí ó ṣe wí, bílíọ̀nù lọ́nà 250 náírà nílẹ̀ yìí ń pàdánù lọ́dọọdún pẹ̀lú bí ilẹ̀ yìí ṣe ń kó àwọn ìwé èyí tí ó yẹ kí wọ́n máa pèsè nílẹ̀ yìí wọlé láti ilẹ̀ òkèèrè. Ó ní iléeṣẹ́ ọ̀hún yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ètò ìnáwó àti àmójútó ètò ọrọ̀ ajé láti lè wá ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti sọ pé òun ti ṣetán láti tẹ́tí gbọ́ nǹkan tí àwọn jàǹdùkú agbébọn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ ń béèrè lórí nǹkan tí wọ́n bá ń fẹ́. Gómìnà sọ̀rọ̀ yìí níbi ìpàdé oníròyìn yìí tó wáyé nílé ìgbé rẹ̀ tó wà ní agbègbè Kọ́lápọ̀ Ìṣọ̀lá nílùú Ìbàdàn. Gómìnà Mákindé jẹ́ kí ó di mọ̀ pé ìṣàkóso rẹ̀ kò ní gbà fún àwọn agbésùmọ̀mí láti rí mú mi, tí ó sì tún ṣèlérí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò sa gbogbo ipá rẹ̀ láti dájú pé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n wà ní àkàtà àwọn olubi ọ̀hún lálàáfíà. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Ọlálékan Sulaimon ó bá wọn péjú síbi ìpàdé oníròyìn náà. Àlàyé tó kù rèé lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè.
Àwọn oníròyìn sọ̀rọ̀ lásìkò ìpàdé oníròyìn tó wáyé nílé ìgbé rẹ̀ tó ń bẹ nílùú Ìbàdàn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, jẹ́ kó dímọ̀ pé àsìkò yìí jẹ́ àsìkò tó le, tí ó sì sọ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń ṣe takuntakun láti rí dájú pé wọ́n dóòlà àwọn èèyàn ọ̀hún lálàáfíà. Gómìnà Mákindé jẹ́ kó dímọ̀ wípé àwọn méje tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ọmọlẹ́ẹ̀kọ́ girama ní agbègbè Ahoro Ẹ̀sìn Ẹ̀lẹ̀, bákan náà ni àwọn 18 tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ aládàáni First Baptist Church Nursery and Primary School, Yàwótà, àti àwọn olùkọ́ wọn méje ni wọ́n jí gbé lásìkò ìkọlù ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọkọ̀ òfurufú tí ó máa rà bàbà káàkiri nípínlẹ̀ Ọ̀yọ́ èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ rà, gómìnà Mákindé jẹ́ kó dímọ̀ pé ọkọ̀ òfurufú náà ti balẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè China, ṣùgbọ́n tí wọ́n ń ṣe ààtò kan lára rẹ̀ níbùdó àwọn ọmọ ogun ojú òfurufú tó wà nílùú Èkó ṣáájú kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó ń ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí nǹkan tó gba kéèyàn fojú inú wò, ó rọ àwọn olùgbé agbègbè náà láti máa gbé ìròyìn ní bó bá ṣe ń lọ. Gómìnà Mákindé jẹ́ kó di mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣe àgbékalẹ̀ ikọ̀ kan àti ibùdó kan níléeṣẹ́ ọlọ́pàá tó ń bẹ nílùú Ìbàdàn láti lè máa fún àwọn èèyàn ní ìròyìn bí nǹkan bá ṣe ń lọ àti àwọn ìgbésẹ̀ tó bá tún kàn. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS.
Túnwẹ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti jẹ́ kó dimọ̀ pé olùkọ́ méje ni wọ́n jí gbé nínú ìkọlù tó wáyé nílé ẹ̀kọ́ girama Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ pẹ̀lú ti Jẹ́líọ́sinmi First Baptist Church tó wà ní Yàwọ́ta ní ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé agbègbè ọ̀hún, mọ̀lẹ́bí àwọn olùkọ́ tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé wípé kí wọ́n fi ọkàn balẹ̀, kí wọ́n sì ó sì fi ọwọ́ ìdánilójú sọ̀yà pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn òṣìṣẹ́ aláàbò tí ń ṣiṣẹ́ kárakára láti mú kí ohun gbogbo kí ó padà bọ̀ sípò. Akọ̀ròyìn wa lọ́fíìsì gómìnà Lálẹ́kan Sulaiman ó ṣe àkójọpọ̀ ròyìn. Àlàyé yòókù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀ṣun.
Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn tí wọ́n fura sí gẹ́gẹ́ bí agbébọn tó wáyé láìpẹ́ yìí ní ilé ẹ̀kọ́ girama Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, LA Basic School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti ilé ẹ̀kọ́ Jẹ́lẹ́òsinmi àti ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ yìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, fìdí ẹ̀ múlẹ̀ wípé olùkọ́ méje ni àwọn afurasí agbébọn náà jí gbé lásìkò ìkọlù yìí, Nígbà tí ìròyìn tún fìdí ẹ̀ múlẹ̀ wípé olùkọ́ kan tí wọ́n mú sí àkàtà wọn ni wọ́n tún ti gbẹ̀mí rẹ̀ láti pàṣẹ fọ́nrán àwòrán kan tó gba ojú òpó ayélujára kan. Gómìnà ṣe àlàyé síwájú wípé ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn méjì náà farapa lásìkò ìkọlù yìí tí wọ́n sì ti ń gba ìtọ́jú nílé ìwòsàn. Gómìnà Mákindé tún sísọ lójú ẹ̀ wípé àwọn ọmọ ìlú náà mẹ́fà tí wọ́n fura sí pé wọ́n mọ̀ nípa ìkọlù yìí ní ọwọ́ ti tẹ̀, tí wọ́n sì ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò gẹ́gẹ́ bí ara iṣẹ́ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ náà tó ń lọ lọ́wọ́. Nígbà tó ń kẹ́dùn pẹ̀lú ẹbí àwọn tó pàdánù ẹ̀mí wọn lásìkò ìkọlù yìí, Gómìnà Mákindé fi dá àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú wípé ìjọba yóò máa fi tó wọn létí nípa bí nǹkan bá ṣe ń lọ nípa ìṣẹ̀lẹ̀ yìí, àti wípé ìjọba ti ń gbé àwọn ìgbésẹ̀ tó yẹ láti dáàbò bo àwọn aráàlú. Ẹni tí í ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wà lára àwọn tó péjú síbi ìpàdé àwọn oníròyìn náà. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS.
Ẹ̀yin èèyàn wa, ẹ lè rí iléeṣẹ́ móhùnmáwòrán ti iléeṣẹ́ wa BCOS wò lójú òpó ìtàkùn ayélujára Naija TV app. Ẹ sì tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 54 channel 134 àti ní orí ẹ̀rọ StarTimes ìkànnì 53 channel 113. Kí n tó máa lọ, ojúṣe gbogbo wa ní ìdàgbàsókè orílẹ̀-èdè jẹ́, nítorí náà ẹ jẹ́ ká.